Torí ìgbà tí wọ́n kọ orin yìí kò yé mi dáadáa nígbà náà torí a sì kéré pọ̀. Àwọn fi orin náà ṣàwàdà. Eré ń ó ṣe wọn ò ní ṣèkà, oore bá di bí ìpàdé dọ̀run o. Torí ìgbà táa wá dàgbà, táa rí pé àlọ́jọ́ lórí tíntìní, tíjọ wa náà wà nínú ayé. Mo ṣẹ̀ wá rí àrídá àti ìtumọ̀ orin tí bàbá wa náà kọ. Pé ṣere ṣere láyé, ìyẹn ò sọ wípé orí ó gbè wá o. Ṣèkàṣèkà láyé, ìyẹn ò ní pé ìkà ó padà já wa kulẹ̀. Lọ́ fi ń sọ wípé igi tó tọ́ ń gbà mí kì í pẹ́ nígbó. Mo wá sọ fún wọn wípé, gbogbo igi tó kọ́tọ́ kọ́ ni ò pẹ́ nígbó o. Ó ní ibi tí ó bá fi ra ẹ̀ sí àti tó bá ṣe ránú Elédùà gbà, òun nìkan ni. Torí igi ọ̀pẹ tọ́, ó dẹ̀ pẹ́ nígbó, ó dẹ̀ ń ṣàǹfààní dáadáa fún àwọn ọmọ Ádámọ̀. Ṣé wàá rí gbogbo oore ṣoore ṣoore láyé kó mọ̀ ju oore ṣe o. Gbogbo ṣèkàṣèkà náà káwọn náà rò ó, ká rò lẹ́ẹ̀mejì. Torí oore ló pé, ìkà ò pé. Olóore lè pẹ́ kó mú kó kú. Olóore lè pẹ́ kó tó kù ńlẹ̀. Ẹni bí sì lè pẹ́ náà kó tó kù ńlẹ̀. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ Elédùà ni. Ṣùgbọ́n ìwọ ṣoore ṣoore, má dàkún oore ṣe. Bóyá o ṣe ó gbè ọ́, bóyá o ṣe kò gbè ọ́, má dàkún oore ṣe. Sáà máa ṣoore tí ẹ bọ́ Elédùà ṣe rán ọ. Ìwọ ṣèkàṣèkà, ìwọ náà jáwọ́ nínú ìkà, torí ìkà ò pé. Oore gan ò tí ì pé ká tó wá sọ pé ká, ìkà ì pé. Àti ó ṣoore, àti ó ṣèkà, ìpàdé gbogbo wa.